Pastor Gabriel, ẹ̀yin náà ẹ̀ ní ṣubú o, ẹ̀ ní ṣubú. Ṣùgbọ́n ṣe ráwọn tó ń tẹ̀lé wa lẹ́yìn yìí, tó ń bá wa ṣe, tó ń tẹ̀lé wa lẹ́yìn yìí, ó yẹ ká fura dáadáa, because Ọlọ́run má jẹ́ ká rí láburú. Táwa bá ń ṣọ́ra wa, àwọn tó wà lẹ́yìn wa á lè rí gbogbo nǹkan tó bá ń ṣe lẹ́yìn. Ẹ jọ̀ọ́, bá wa kọ́ṣọ́ wọn tó ń tẹ̀lé yín jáde. Àìmọye wọn tó jẹ́ wípé oní tó níṣẹ́ gangan gangan kò ní lera, àwọn tó ń tẹ̀lé èèyàn lẹ́yìn, àwọn gangan gangan ní ìṣòro. So ẹ jọ̀ọ́ sà, mo fọlọ́run bẹ̀yìn, Pastor Gabriel, ẹ fura kẹ̀dẹ̀ ṣọ́ra. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ èèyàn máa ń tẹ̀lé sà, mo bẹ̀yìn o, torí pé àní nǹkan tá lè ṣe ju pé ká wá settlement lọ. Ẹ̀yin náà try inú ayé oníkálukú náà. Èyí tẹ̀kọ́ Muyideen, tẹ̀kọ́ Muyideen ní ìkọ́kùkọ́. Normally, tí wọ́n bá kó omi kan, èèyàn bẹ̀rẹ̀ life ẹ̀ ni, life goes on. So èèyàn bẹ̀rẹ̀ gbèsè ayé ẹ̀ ni. So the only thing tí mo lè sọ ni pé ẹ má ti Muyideen pa. Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà. Ẹ̀yin tèmi, mo kí yín dáadáa. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, gbogbo bí tẹ́ bá ti ń wò mí. Ẹ̀yin ti Nàìjíríà, ẹ̀yin ti òkè òkun lọ́hùn lọ́hùn lọ́hùn, mo kí yín dáadáa. Ẹ wò ó, ṣe fine, ṣe mi lè jọ. Ẹ kú weekend, weekend yín kọ́ so good. Ẹ ní pé give me the ba ba ba, àbí give me the five five five. Báwo lẹ sọ? Ẹ jẹ́ rán mi létí, báwo lẹ yín sọ? Give me the five five five. Ẹ báwo lẹ yín sọ? Kò yé mi, yẹn sọ̀rọ̀ sókè, ẹ jẹ́ ń gbọ́. Èyí tèmi, network mi ti sá lọ. Wọ́n ní àìsí ń bẹ̀ láì dá sí i. Bẹ́ẹ̀ ni, àìsí ń bẹ̀ láì dá sí i. A lè má má dá sí i lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà pátápátá, most especially gbogbo ẹ̀yin tẹ́ ẹ dìde fún Muyideen pátápátá. Nǹkan tí mo wá fẹ́ sọ ni wípé Ọlọ́run ọlọ́jọ́ èní kò ní jẹ́ kó gun ayé kó borí wa, agbára Ọlọ́run. Láàárín èmi àtàláàánú mi, ẹ̀yin àtàláàánú yín, lórúkọ Jésù, lágbára èṣù oníkẹyìn ara wa síra wa. Mo ń fi àsìkò yìí sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Pastor Gabriel àti Muyideen. Mo fẹ́ ká ṣe jẹ́jẹ́. Mo bẹ̀ gbogbo ẹ̀yin bloggers pátápátá, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ìgbésẹ̀ tí mo kàn fẹ́ ká gbé ni wípé kò sẹ́ni tí èṣù ò lè lò. Mo fẹ́ kí àárín Pastor Gabriel àti Muyideen, ẹ bá wọn settle ẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Tó bá wá jẹ́ wípé nǹkan tó fẹ́ la tẹ̀mí lọ ni tí ò bá ní ṣe settle, ẹ jẹ́ kí wọ́n ṣáà máa kíra wọn, kó má sì jà. Kí Gabriel, kí Pastor Gabriel káwọn free, kí Muyideen náà kóun náà kó free. So kó jẹ́ pé àní ní kọ́lọ́fì kan sí ara wa rárá. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín bloggers, mo bẹ̀ yín pastors lóríṣiríṣi tó ń fa tó ń sọ lọ́rọ̀ yìí, mo bẹ̀ yín àáfàá tẹ́ ń bá wa dá sí ọ̀rọ̀ yìí. Mo dẹ̀ like nǹkan tí Pastor Solomon, Ọba Solomon táwọn náà sọ, àti gbogbo nǹkan tí àwọn èèyàn pátápátá lọ́tún lọ́sì tí wọ́n sọ. Àwọn àtẹnu wọn máa ń jà tó máa parí ẹ̀dẹ̀ ni. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi parí ẹ̀ fún wọn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Pastor Gabriel, ẹ̀yin náà ẹ ní ṣubú o, ẹ ní ṣubú. Ṣùgbọ́n ṣe ráwọn tó ń tẹ̀lé wa lẹ́yìn yìí, tó ń bá wa ṣe, tó ń tẹ̀lé wa lẹ́yìn yìí, ó yẹ ká fura dáadáa, because Ọlọ́run má jẹ́ ká rí láburú. Táwa bá ń ṣọ́ra wa, àwọn tó wà lẹ́yìn wa á lè rí gbogbo nǹkan tó bá ń ṣe lẹ́yìn. Ẹ jọ̀ọ́, bá kọ́ṣọ́ wọn tó ń tẹ̀lé yín jáde. Àìmọye wọn tó jẹ́ wípé oní tó níṣẹ́ gangan gangan kò ní lera, àwọn tó ń tẹ̀lé èèyàn lẹ́yìn, àwọn gangan gangan ní ìṣòro. So ẹ jọ̀ọ́ sà, mo fọlọ́run bẹ̀yìn, Pastor Gabriel, ẹ fura kẹ̀dẹ̀ ṣọ́ra. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ èèyàn máa ń tẹ̀lé sà, mo bẹ̀ yín o, torí pé àní nǹkan tá lè ṣe ju pé ká wá settlement lọ. Ẹ̀yin náà try inú ayé oníkálukú lára àwọn òṣèré wa pátápátá pátápátá. Gbogbo àwọn tẹ́ dìde fún, Ọlọ́run máa bùkún yín, Ọlọ́run máa jẹ́ kẹ́ ráàánú gbà. Everybody tó bá wà ní sàkání, ẹ free wọn, ẹ ṣoore tọ́lọ́run bá rán yín fún wọn, ẹ free wọn. Ẹni tó bá lóun fẹ́ dúró nínú ara ẹ̀, kó dúró. Ẹni tó bá lóun lọ nínú ara ẹ̀, ẹ jẹ́ kó máa lọ. Ilé ayé ni gbogbo àti pàdé ra wa, kò sí kan tó jẹ́ big deal bẹ́ẹ̀. Amúra wa, yes. Wọ́n dẹ̀ máa ń sọ pé àwọn àgbàlagbà kan máa ń sọ pé ọmọdé méjì 20 ọdún, ọmọdé méjì ò lè ṣeré gbogbo ọdún. Ìyẹn máa ń ṣẹlẹ̀ látayédáyé. So then lẹ́yìn náà, èyí tẹ̀kọ́ Muyideen, tẹ̀kọ́ Muyideen ní ìkọ́kùkọ́.
Normally, tí wọ́n bá kó omi kan, èèyàn bẹ̀rẹ̀ life ẹ̀ ni, life goes on. So èèyàn bẹ̀rẹ̀ gbèsè ayé ẹ̀ ni. So the only thing tí mo lè sọ ni pé ẹ má ti Muyideen pa. Tẹ́ bá fẹ́ jìde ìrànlọ́wọ́ fún Muyideen, lóòótọ́ ẹ lè ṣí TikTok, ẹ lè ṣí Facebook, ẹ lè ṣí anything fún Muyideen pé kóun náà fi bẹ̀rẹ̀ gbèsè ayé ẹ̀ láti dá dúró, because nígbà tó jẹ́ pé kò sí owó kankan lọ́wọ́ ẹ̀. So fine, tẹ́ bá wá ṣe, kó ṣe nǹkan ẹ̀mí, kó ṣe content ẹ̀mí yàtọ̀ sọ̀rọ̀ Pastor Gabriel, kó ẹ advice ẹ̀ kó ṣe nǹkan ẹ̀mí táwọn tó ń like ẹ̀ kó má padà hate ẹ̀. Ẹ jẹ́ kó ṣe nǹkan ẹ̀mí yàtọ̀ sí pé Gabriel fẹ́ pa mí o, Gabriel fẹ́ pa mí o, Gabriel pa mí. Níbi táyé lajú dé yìí nísìnyí tí gbogbo àwọn ọmọ Nàìjíríà ti gbọ́ gbogbo ọ̀rọ̀ ẹ̀, kí ni wọ́n á ní Gabriel fẹ́ pa fún? So ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín tẹ́ ẹ ń promote Pastor Gabriel, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fẹ́ Ọlọ́run bẹ̀ yín ni, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wá peace, ẹ jẹ́ ká wá peace, ẹ jẹ́ kí peace, ẹ jẹ́ kó reign, ẹ jẹ́ kí peace reign. Mo fi Ọlọ́run bẹ̀ yín, Pastor ẹ wálé.
Gabriel,
Nǹkan tó ṣẹlẹ̀ sí kò sí anybody tí ò ṣẹlẹ̀ sí náà àtà lórúkọ. Àìmọye ọmọọṣẹ́ mi tàbí gbà sí ẹ̀dá pé máa ṣe wọ́n dáadáa, adédọ̀bí dídí ọmọ àfi bí ṣú yín tó máa ń lọ. Àìmọye. So mélòó mélòó ni àwọn afẹ́ kú? Gbogbo ọmọọṣẹ́ tẹ̀ máa gbà ṣẹ́ mẹ́wàá, ṣẹ́ mẹ́wàá, tọmọṣẹ́ mẹ́wàá bá wá pa tó bá wá sọ́dọ̀ èèyàn, ṣé àwọn ní kó kú ni? Àìmọye. So àjùmọ̀bí òkan tànú ẹni tọ́lọ́run bá rán sí, Ọlọ́run ti rán yín sí, ẹ gbàgbé ẹ̀, wọ́n dà pé bí ẹ jókòó tì ìrànlọ́wọ́ tọ́lọ́run rán yín pé láti ṣe òun ni. Jẹ́rí ìyàwó Gébè, ìyàwó Muyideen, ó lágbára o, ó ní agbára o. Ẹlòmíì máa ń jalè, tíyàwó ẹ̀ dẹ̀ mọ̀ pé ó lè ní, tíyàwó ẹ̀ máa mọ̀ wípé olè lọkọ òun já, tó máa bá ọkọ ẹ̀fẹ́ náà pé kó lọ rí kó bọ̀ rí. Lóòótọ́ o ò lè tẹ̀lé Muyideen bẹ́ẹ̀ yẹn, wàá ṣe ọ̀tún, wàá ṣe òsì, kí statement kó wálé láàrin àwọn méjèèjì, láàrin àwọn méjèèjì kó má sì já. But ìyàwó gọgọgọgọgọgọgọ, kí n má purọ́ fún yín, ẹ̀yin lẹ́lẹ́kọ̀ọ́ yín kò lè o, ẹ̀yin lẹ lé ọkọ yín kò lé, because wọ́n ti sọ bẹ́ẹ̀ ni wípé wọ́n gbé ṣọ́ọ̀bù lé yín lọ́wọ́. Ẹ̀hẹ́n, ṣọ́kọ̀ wa lówó, ọkùnrin obìnrin mi ò lówó ju ọkọ ẹ̀ lọ ni. Tó bá jẹ́ kì í ṣe wá pé kì í ṣe Gabriel, Àgbàlá Gabriel ló gbé ṣọ́ọ̀bù yẹn fún yín, tó yẹ pé ìwọ fúnra rẹ̀ ló ní ṣọ́ọ̀bù, tó dẹ̀ jẹ́ pé o fẹ́ Muyideen tinútinú lóòótọ́, tó dẹ̀ mọ̀ pé ó nífẹ̀ẹ́ Muyideen tinútinú lóòótọ́, kí ló jẹ́ bí jìn bẹ́ẹ̀ kó ran ọkọ ẹ lọ́wọ́? Kí ló jẹ́ bí jìn bẹ́ẹ̀ kó ran ọkọ ẹ lọ́wọ́? Ká máa sọ pé pàápàá gan wọ́n ti ṣe ṣọ́ọ̀bù kẹ́yìn gan tó ṣe marriage, wọ́n wá fún yín l'opportunity pé ókè yẹn máa tajà ń bẹ̀ fún àwọn ọkùnrin máa nànà kùnà ń gbà míì. So gbà tó ti wá fún yín wá ní pé kẹ́ misbehave, yín ò ní pé kẹ́ misbehave. So ẹ jọ, mo fọlọ́run bẹ̀ yín, mo fànábì bẹ̀ gbogbo ilé, mo fi Jésù Kristi, mo fi bẹ̀ everybody. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbàdúrà, ká gbàdúrà fógun ayé wa. Bọ̀dá Muyideen, ṣé mọ̀ wípé Ọlọ́run ti bá yín ṣètò ayé yín? Ogun oríṣiríṣi ló wà, ogun ìdílé wà, ogun ilé ìyàwó wà, ogun ilé, ogun àdúgbò gan wà, ogun ẹbí gan wà. So ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà dáadáa, ẹ túbọ̀ gbàdúrà pé Ọlọ́run tó máa mú mi kẹ̀yìn sórí oore mi kọ́ ló má jẹ́ kiri. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ, èmi náà network mi ní kàn tó fẹ́ sọ ju pé ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ọ̀tún, mo bẹ̀ òsì, mo bẹ̀ Pastor Gabriel, mo bẹ̀ Muyideen náà kó má bínú. Kò sí anybody tó máa rí tó máa rí inú tí kò kí ń bí, kò dẹ̀ sí anybody tí wọ́n tó máa rí bí wọ́n ṣe ná Muyideen yẹn, kì í ṣọmọ kékeré tó máa gbà. So Pastor Gabriel, please, please, ìrànlọ́wọ́ tó bá rí pọ́lọ́hún ṣe láti fi ràn án lọ́wọ́ kó dá dúró, kò síjà. Tó bá wọn láti máa wá sí church yín, ó lè máa wá. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kó tèmi ní sọ̀jú gbogbo ẹ̀yin bloggers, mo kí yín, ẹ kú àtúnṣe, ẹ kú àtúntò, ẹ kú àdúró ti Pastor Gabriel, ẹ kú àdúró ti Muyideen náà. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa settle ẹ kí gbogbo ẹ kó máa lọ lẹ́sẹsẹ. Kò sí kan tó ń lọ, kò sí kan tó bẹ̀rẹ̀ tí kò kí ní òpin. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìwọ ìyàwó, kó wọ́kọ ẹ lọ o, kó wọ́kọ ẹ lọ o, kó wá ọkọ ẹ lọ. Kí ṣe pọ́kọ ẹ kọ́ mí sí ló ṣe dìnnà yẹn o. So dájúdájú, tó o bá lọ ṣàtúnṣe pé kó wọ́kọ ẹ lọ síbi tó wà, kó bá jẹ́nu wo lẹ̀ ló wà, wá ti àkọ́kọ́ lọ ọmọ bẹ̀rẹ̀, wá ti padà wá bá àwọn èèyàn pé ìjọba mi bẹ bàbá ọkọ mi tó so wá pọ̀, ẹ bá mi bẹ, mi fẹ́ kọ́kọ́ mi fi bẹ́lẹ̀. Ìyẹn sì dájú pé mi ò lọ́ọ̀bì kankan o, mi ò lọ́ọ̀bì kankan o, lọ́ọ̀bì kankan báwo? Ìwọ lórí náà, mo ṣàgbọ́ nínú fídíò ẹ̀kọ́ tó ti ń sọ wípé ẹ ìwọ ló ń ṣe sí wọn, wọn kọra mọ́ ẹ̀ ń gbà kan, later wọn padà fall in love. Ṣé love yẹn ti wá break nìyẹn? Kò sí ibi tó ilé èèyàn tí ń rẹ̀gbẹ́ ilé ọkọ. Ẹjọ́, torí Ọlọ́run, tẹ́ bá dẹ̀ ní láti ràn ọkọ yín lọ́wọ́, ẹ ràn ẹ̀yin obìnrin, ẹ já ràn ọkọ wa lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ká bá lè ní fọkànbalẹ̀ náà ni, kò sí nǹkan méjì, ká lè ní fọkànbalẹ̀. Thank you, God bless you. Àdúrà wa gbà, ọba yóò ní borí wa lórúkọ Jésù. Ara àánú gbà, a ò ní tọrọ jẹ. Ẹ ṣé gan. No network lórúkọ tèmi. One love.